Sàkátà pàrà làá síntọ́ o, oníṣòwò lèmi, ọ̀jọ̀gbọ́n nìwọ o. Ibi tí mo báṣẹ́ dé, tẹ̀síwájú níbẹ̀. Òrùlé tí mi ò bò, jọ̀wọ́ parí rẹ̀, ìjọba ń tẹ̀síwájú ni o. Ọ̀gbẹ́ni Peter Obi tí í ṣe olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party ya lu gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Chukwuma Charles Soludo.
Governance, you don't finish.
Òrùlé tí mi ò bò, jọ̀wọ́ parí rẹ̀ o, ẹ gbọ́ bó ṣe sọ.
People are still government in America. So you stop where you stop. Other people will continue from there. I don't look back. He's the governor of my state. I'll always, he's my senior brother. He's even more intelligent because he's a professor. I'm a trader. So he knows more. So he will be able to do things better than I'm doing it. I've done my little own as a trader. Now the professor is there. He will do his own as a professor. The schools that didn't roof, he will roof them. That's how government
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.